Oh, na, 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 na. Pende, Jah ta yei. Mi ke sabi taa a ta yei yu.
Minami Records.
Ghetto mi bo ta praise Jah. Mi ke bo ta begi Gadu. Bika a ta yei te ta ke. So a dë, ghetto mi. Te i dë a i libi ta begi Gadu. Mi ke sabi taa a ta yei, a ta yei. Te i dë a i life te i ta praise Almighty. Sabi taa a ta yei, a ta yei. Te i dë a i libi te i ta begi Gadu. Mi ke sabi a ta yei, a ta yei. Te i dë a i life te i ta praise. Mi ke be sabi taa a ta yei, a ta yei. Gadu nöö sa yeepi wi nöunöu. Hën mi ke piki mbei un tuu yei. So a dë. Te i dë a i libi mi musu ta begi Gadu. I mu ta hopo hën nöö go a hën. Ma a tapu ba i ta luku tu. Ku dee soni dee de o ta tei ju. Son leisi nöö i ta akisi juseefi taa kandë Gadu Masa ná ta yei, ma a ta yei. Hën mi ko piki be ju sabi taa be i hoi taanga taa nöö ja musu wei. Taa te di daka fii oto, naandë sö i o kisi di u fii bless de, so a dë. Ma te i dë a i libi te i ta begi Gadu, mi ke i sabi a ta yei, a ta yei. Te i ta begi Masa Gadu, mi ke sabi taa a ta yei, a ta yei. Te i dë a i life te i ta praise. Womi, a ta yei, a ta yei. Te i dë a i libi te i ta begi Gadu, mi ke sabi taa a dë sö. Ei, bunu libi hën u ta suku di dë sö a dë. Ma Masa Gadu a fesi i musu begi, ja musu fëgëtë. Suku lobi a i sei, ja musu suku a sëmbë. Nö lobi i baa ku i sisa, i soni dë Gadu kë. Ma nöö jo mu lobi ju sei. Awinsi fa i dë sö, Masa Gadu mbei. Fa i ta kai ën womi nöö a ta yei. Ma te daka ku ju doo nöö a o lei. Ma nöö i mu jabi hati dendu fii dë mbei a tei. Be a ko a i dendu fii, be ko a i pakisei. Be a da i taanga taa noiti nöö ja mu wei. Bika hii daka dee wisiman ta dë ta puu bei. So a dë, ma hati fii dë kuma wan buku. We a ta sikifi dee soni dee i ta du. Te dja kë nöö a ná go luku. I a o da i paka ofu a o da i möön sitafu. So a dë, hën mbei i mu sabi bunu andi i ta du. Taa langa wojo i soni dë dë sö na bunu. Langa wojo ta mbei bai bakulu. Nöö a ta mbei kii ju baa om go liba gudu. Nöö i mu leiki a ju sei. Soni di mu da mi bunu da i sei. Noiti wa mu denki wogi fu unu se. Nöö hën mbei mi ko piki u be un tuu yei. So a dë. Te i dë a i life te i ta begi Gadu. Sabi taa a ta yei, a ta yei. Te i dë a i libi ta praise. Nöö i mu sabi taa Jah ta yei, a ta yei. Te i dë a i life te i ta begi Masa. Sabi a ta yei, a ta yei. Te i dë a i libi ta begi Gadu. A piki mi ta mbei un piki u taa a ta yei.